الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ èyí tó pọ̀ fún aṣáájú ẹ̀dá tí í ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́mbà ní ṣe fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo ará ilé rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n bá rìn ní ìlànà rẹ̀ títí tálkìyámà ó fi dé. Ọ̀nà náà ni gbogbo wa náà ń ṣe díẹ̀díẹ̀ ń bẹ ńlọ yìí. Ọlọ́run ọba mọ́ṣá ìfẹsẹ̀ wa rinlẹ̀ ń bẹ o. Ọlọ́run mọ́ṣá ìfẹsẹ̀ wa rinlẹ̀ ń bẹ o. Ọlọ́run mọ́ṣá ìfẹsẹ̀ wa rinlẹ̀ ń bẹ o. A kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a sì gbé ògo fún Ọlọ́run, a sì fẹ̀yìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa wọ Ọlọ́run níṣọ́ látara ṣèitán àti níbi gbogbo aburú tí ń tinú ẹ̀mí wa jáde. Ẹni Ọlọ́run bá fi mọ̀nà ní ọmọnà o. Ọlọ́run kà wá máwọn ẹni tó fi mọ̀nà. Ẹni Ọlọ́run bá sọnù, kò sẹ́ni ó lè fi mọ̀nà láyé. Ọlọ́run má sọ gbogbo wa nù wọn. Àwa kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa nílé lóko lájò ní gbogbo àyè kọ̀ọ̀kan tẹ́nì kọ̀ọ̀kan ti ń gbọ́ wa lórí Sunna TV Yorùbá. Abẹ́lọ́run fẹ́yìn náà o, Ọlọ́run ò ní jẹ́ rí láburú o. Abẹ́lọ́run fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ojú tẹ́ ẹ fi ń gbọ́ wa, ojú tẹ́ ẹ fi ń wò wá, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa. Ọlọ́run ò ní faburú ṣe kan nu gbogbo ẹ o, àti gbogbo oríkèéríkèé ara wa àti àwa náà tẹ́ ń gbọ́. Ọlọ́run ò ní faburú ṣe ẹnìkọ̀ọ̀kan tiwa náà o. Láyọ̀ láyọ̀, nídùnnú nídùnnú la máa pàdé, la máa bára wa. A ṣàdúrà fún gbogbo àwọn bàbá tí wọ́n ti wọlé lọ, láwọn àfáà, láwọn akọ́mọ̀nkéwú, láwọn aṣáájú ẹ̀sìn. Ọlọ́run bá ní ṣe àlèkìyámà wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo àwa náà tá a ṣẹ́kù àti gbogbo àwọn àfáà wa dáadáa tí wọ́n ṣẹ́kù fún wa, Ọlọ́run ọba dákun bá ní tọ́jú wọn, bá ní kíyèsí wọn, bá ní dáàbò rẹ̀ bò wọ́n. Ìṣọ́ rẹ̀ Ọlọ́run, ààbò rẹ̀ tó nípọn jẹ́ orin lọ, Ọlọ́run jẹ́ ọmọ bẹ lórí gbogbo wọn o. Àwa ṣe àdúrà fún àwọn olùgbésílẹ̀ iléeṣẹ́ Sunna TV Yorùbá, àwọn ọmọ bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe. Ọlọ́run ṣàlùkìyámà àwọn bàbá wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo àwọn ọmọ náà, Ọlọ́run ṣàwà bá ní kún wọn lọ́wọ́ láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé. Ọlọ́run ọba ò kún wọn lọ́wọ́, tì wọ́n lẹ́yìn. Àǹfààní ńlá ni wọ́n ń ṣe fún gbogbo ayé látara Sunna TV yìí. Ọlọ́run bọ́lá wọn jẹ́ o. Ọlọ́run bá ní ṣàlékún oore fún wọn o. Wọ́n á ṣàdúrà fún gbogbo àwọn àfáà tẹ́ ń gbọ́rùn wọn lórí Sunna TV yìí náà, lórí gbogbo àwọn àfáà wa àgbààgbà tí wọ́n ti ń kọjá wá lọ, àwọn Dr. Abdulrahim Shitu Thani tí wọ́n ṣe agbátẹrù ètò yìí. Ọlọ́mọṣẹ́ àwọn abáni kún wọn lọ́wọ́. Ọlá Hayyul Qayyum tí gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà, ọlọ́mọṣẹ́ àbáni kún wọn lọ́wọ́. Àwa dúpẹ́ fún Ọlọ́run fún prógráàmù tòní tá a mú wáyìí. Àkọ́kọ́ ọ̀rọ̀ tí wọ́n ní ká sọ ń bẹ̀, òun náà ni iṣẹ́ olóore, al-amalu li khayri. Kí ni tá ń pè níṣẹ́ olóore? Kí ni pàtàkì ẹ̀? Àwọn oríranran wo ni iṣẹ́ olóore náà ní? Ǹjẹ́ a tẹ̀ rí àǹfààní kan tá a mú látara iṣẹ́ olóore? Al-amalu li khayri, ká ṣiṣẹ́ iṣẹ́ olóore, iṣẹ́ tó lóore nú, Iṣẹ́ tó dáa tó mú àǹfààní dání. Irú iṣẹ́ wo la pè bẹ́ẹ̀? Ká lọ máa mọ̀ dájú wípé n tá a pè níṣẹ́ olóore, èyí tí àwọn olóyìnbó ń sábà pè ní entraide, yẹn ní jẹ́ sá pé iṣẹ́ tó já sí pé àpapọ̀ ṣe tá a retí nǹkan kan ń bẹ̀ ju ọ̀dọ̀ Ọlọ́run lọ. Kódà tí ó bá padà tẹ̀ wá yọ nǹkan kan lọ́jọ́ iwájú, ihun tí ó yọ lọ́jọ́ iwájú yẹn kọ́ la fi pilẹ̀ rẹ̀. Ládàá tá a fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run òun la fi pilẹ̀ rẹ̀. Ihun tá à ń pè ní al-amalu li khayri nù. Ó ṣe o bùkátà kẹ́kẹ́ lọ́dọ̀ àwọn ẹni tó ṣe fún. Ihun tí ń jẹ́ bẹ́ẹ̀ òun náà ni majmu'atil anshita allati yaqumu biha al-afrad aw al-jama'at. Òun náà ni ìpawọ́pọ̀, ó lè jẹ́ ti jama, ó sì lè jẹ́ tàdáṣe, tá a wá ṣe ní sábàbí taqdimu khidimat wa musa'adat lil ashkhas al-muhtajin min al-fuqara wal masakin wal aramil wal mutadarririn min kawaris tabi'iyya aw min hurub aw an-naza'at. Gbogbo ìgbìyànjú tá a gbà láti fi ṣe àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ fún gbogbo ẹni tá a rí wípé ìṣòro ń bẹ fún, n tá ń pè ní iṣẹ́ olóore nù. Lápèjúwe, ẹni tá a gbọ́ pé ilé rẹ̀ jóná, Ọlọ́mọ dáàbò bo gbogbo wa o, aburú ò ní ṣe ilé ẹnìkan nù wa o. Bá a ṣe gbọ́ pé ilé rẹ̀ jóná, gbogbo aṣọ rẹ̀, gbogbo nǹkan ní rẹ̀ ọba lọ. Ó wá dibi tí ọ̀tún mú aṣọ wá, òsì ń mú oúnjẹ wá, tọ̀hún mú abọ́ wá, àwa ń lọ dájọ́ sílé ọ̀dọ̀ rẹ̀. Gbogbo ohun tá a lọ dájọ́ fún yìí o, a fi retí nǹkan kan lọ́dọ̀ rẹ̀, a fi retí ládá lọ́dọ̀ Ọlọ́run ni. Ní tá à ń pè níṣẹ́ olóore nù. So níbẹ̀ a rí wípé ẹni tó níṣòro, ẹni tó ní bùkátà tá a lọ rè ṣe ìkúnlọ́wọ́ fún, but irú ìkúnlọ́wọ́ wo ni? Kì í ṣe ìkúnlọ́wọ́ pé a ti fún ẹ lónìí o, tó bá ti di ọ̀la ìwọ náà gbọ́dọ̀ fọ́ àwa náà o. Kì í ṣe irú èyí tá à ń ṣe lọ́dọ̀ wa o. Tó yẹ pé ẹnìkan fẹ́ ṣe ìkọ́mọ, ẹnìkan fẹ́ ṣe súná, ẹnìkan fẹ́ ṣe ìyàwó, ẹnìkan fẹ́ ṣe wàlímà, ó wá béèrè ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ tá a wá lọ fún yẹn o, àwa náà wá ń retí pé ńjọ́ táwa náà bá fẹ́ ṣe, òun náà gbẹ́dọ̀ wá irú tá a fún yẹn, ó gbọ́dọ̀ wá fún àwa náà. Eléyìí ti kúrò nínú iṣẹ́ olóore. Iṣẹ́ olóore èyí tá a ṣe tá a retí pé kí wọ́n wá ṣe fún ni padà. Àgbọ́yé tí ń bẹ lára iṣẹ́ olóore àti kakó láwùjọ wa lónìí, torí pé gbogbo oore tá à ń ṣe fúnra wa lónìí, oore pé ẹ̀hẹ́n mo ti ṣe fún ọ o, tó bá ti kàn fẹ́mi náà, ẹ sì máa padà bọ̀ wá kẹ́ ẹ wá ṣe fẹ́mi náà. Tó ó ti ń di kọ́rdù jára náà fáànù. Torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ó yé wa wípé ńgbà tó ń yá èèyàn lówó, tó yá alápò kan tó wá gbápò méjì, ọjà sí pé ó yá lówó mọ́, àtorí àpò kan tó gbé fún yín ó ti tún bí nǹkan míì. Tó ìyẹn ló wá pọ̀ lára iṣẹ́ olóore tiwa lónìí. Ń tá a pè níṣẹ́ olóore òun náà ni ìpawọ́pọ̀ àwọn ènìyàn, àbí kí èèyàn kan ṣó sì dìde kó wá ṣe àtìlẹ́yìn tó péye, àtìlẹ́yìn tó kájú ẹ̀, àtìlẹ́yìn tó tólẹ̀ fún ọmọ ìyá rẹ̀ àbọ́mọlàkejì àbí ẹlòmíràn, kódà ó lè jẹ́ èèyàn, ó lè jẹ́ ẹranko, láti fi lè kún un lọ́wọ́, láti lè yọ́kò nínú ìṣòro tó dojúkọ, tí ó sì retí nǹkan kan bẹ̀ ju oore àtẹ̀san tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run lọ. Ní tá à ń pè níṣẹ́ olóore nù. Ṣó tún kù lásìkò tiwa yìí? Ó kù, ó ń bẹ. Àwọn èèyàn ń ṣiṣẹ́ olóore dáadáa, kọ́lọ̀ máa bá ní kún wọn lọ́wọ́. Nínú iṣẹ́ olóore òun lèyí tí Sunna TV Yorùbá ń ṣe yìí, torí pé Sunna TV Yorùbá nìsín ó ti gba àwọn òṣìṣẹ́, Ó ti ṣe palẹ̀mọ́ ilé iṣẹ́ so tó ń náwó lé lórí nítorí kẹ́yìn lè máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tóun náà ń retí ẹ̀san rẹ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀san tọ̀dọ̀ Ọlọ́run ló tóbi jù lérí tí wọ́n ń retí lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́lọ́run bá àlékè ọlá kó bá ní ṣàlékún ẹ̀san rẹ̀ fẹ́nìkọ̀ọ̀kan tiwa náà. Iṣẹ́ olóore yìí wá pọ̀. Tá a bá ń sọ̀rọ̀ iṣẹ́ olóore, ẹlòmíì ọmọ wò yí pé ah, iṣẹ́ olóore ọ̀dà, àwọn iṣẹ́ wo làwọn iṣẹ́ tá a ṣe tá a fi mọ̀ wípé ah ah, mashallah, ẹ̀yin náà gbìyànjú díẹ̀? Iṣẹ́ olóore pọ̀ dáadáa o. Tata'addad anwa'u al-amal al-khayri wa tashmul al-'adid min al-majalat, wa la'alla abraz anwa' al-amal al-khayri hiya. Jẹ́ ká wá sọ díẹ̀ torí pé iṣẹ́ olóore pọ̀ dáadáa, ṣùgbọ́n ká dárúkọ díẹ̀ ńbẹ̀. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀, as-sadaqatul maliyya, ká yọ owó ká fi ṣe sàárà. Ó rí pé ẹni tó o bá ṣe sàárà fún, ó bùn ún lápò 10, ó bùn ún ní 50 000, ó bùn ún ní 100,000. Owó tó o fún yìí, ìwọ náà rí i pé o ò retí pé kọ́ lọ́ọ́ ra nǹkan kan wá fún ọ lára owó yìí. Ó bùn ún lẹ́ni tí fi ń retí oore tiẹ̀ níwájú Ọlọ́run ni. So ibẹ̀ yẹn, iṣẹ́ olóore ni. Àmọ́ èyí tó o wá búyàn tíwọ náà wá ń retí wípé 50 000 la fún o, tóun náà bá ti tó bá ti dé fáwa náà, ó yẹ kóun náà tún wá dá 50 000 padà, bí èyí tó gbajúmọ̀ láwùjọ wa lónìí. Tẹ́nìkan bá ń ṣe ìyàwó àti sọ́tẹ́lẹ̀, àbẹ́nìkan ń ṣe súná, àbọ́mọ ẹnìkan lọ sílé ọkọ, àbẹ́nìkan ń ṣe dáadáa. À níjọ títí wa náà, bàbá rẹ̀ kú, ọbẹ̀ ṣènáwó, wọ́n fún lápò 10. Ó jẹ́ pé tí ẹni tọ̀hún náà, tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ sóhun náà, àpò 10 tó gbà wọn, ó gbọ́dọ̀ lọ rè dápò 10 wọn padà. Ó ti kó o lágbo iṣẹ́ olóore tọ́lọ̀ ní ká ṣe. So ká tètè wá bá ṣe ṣe àtúnṣe síbẹ̀. Tí ó bá síbẹ̀, iṣẹ́ olóore nì kò ní kún tó lọ́dọ̀ Ọlọ́run. Ó sì súnmọ́ kéèyàn má gbà ládàá ń bẹ̀ nígbà tá àníyàn ọba ti papọ̀ mọ́ sí ti iṣẹ́ tọ́lọ̀ ní ká ṣe. As-sadaqal maliyya, ká bunni lówó tó lè fi jẹun, iṣẹ́ olóore ni. Tó lè fi nájà, iṣẹ́ olóore ni. Tó lè fi rajà, iṣẹ́ olóore ni fún gbogbo ẹni tí ń bẹ nínú ìṣòro àbí nínú bùkátà ẹ̀. Kọ́dà ẹni tí ò wá ní bùkátà ẹ̀ náà gan, tó o bá bùn ún, tó o sì rí i pé yóò wúlò fún gba ọ̀nà kan àbọ̀nà kejì, iṣẹ́ olóore ni. Tawfiru ta'am, nínú iṣẹ́ olóore òun náà tún ni pé kéèyàn ra oúnjẹ, kó ra ráìsì, ó yọ owó jáde, àmọ́ o gbé owó ẹ̀, o lọ sọ́jà, ìwọ náà fúnra ara rẹ lọ ra sáàkì ìrẹsì, lọ ra pálí makaroni, lọ repo, lọ ra tìmátì, lọ ra gbogbo àwọn nǹkan èlò yìí, ló sì dín sínú nylon méjì méjì, mẹ́ta mẹ́ta, mẹ́rin mẹ́rin. Ọ̀yà, ẹgbẹ́ yìí, ẹgbẹ́ lọ fún lágbájá, ẹgbẹ́ yìí, ẹgbẹ́ lọ. Ó gbé lọ nítorí pé tí wọ́n bá sè kí wọ́n lè bù wá fún ọ. Ó gbé e fún wọn nítorí tí wọ́n bá ń jẹ́ kínú wọn máa dùn. Iṣẹ́ olóore nù. Ìwọ náà ó rí wípé wọn ò fẹ́ lọ tà kí wọ́n kówó ẹ̀ wá fún ẹ o, wọn ó jẹ́ ẹ́, táwọn náà sì ṣàdúrà fún ọ. Wọ́n wá ṣàdúrà o, wọ́n ṣàdúrà o, ìwọ ti gba ẹ̀san tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tẹ̀òfìrì tọ́ám nínú iṣẹ́ olóore ni ìfúnni lóúnjẹ, ìmọ̀ pín oúnjẹ. Kèé wá iṣẹ́ olóore yìí wá iṣẹ́ inú àwẹ̀ nìkan, ẹjẹ́ àyà bẹ́ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọ́n ti gbà yí pé inú àwẹ̀ nìkan là ń ṣoore. Inú àwẹ̀ ló rẹ̀ ni bùn ọ́ lówó, inú àwẹ̀ ló rẹ̀ ni bùn ọ́ lóúnjẹ, inú àwẹ̀ ló rẹ̀ ni bùn ọ́ láṣọ. Ẹ dákun, ṣé táwẹ̀ bá kó ńlẹ̀, ṣé èèyàn ò jẹun mọ́ ni? Ṣé táwẹ̀ bá kó ńlẹ̀, èèyàn ò náwó mọ́ ni? So gbogbo àwa tí Ọlọ́run dá sọ́rọ̀ wa ní dáadáa, ẹja dún ní máṣẹ́ olóore. Owó ń bẹ ní báńkì gángan, owó ń bẹ nígbà, owó ń bẹ láwo. Bọ́ ọ bá kú, owó yìí ò lè ṣiṣẹ́ kan máa o. Ọ̀ya tètè gbìyànjú láti sìn kó o ṣiṣẹ́ olóore dáadáa nínú gbogbo ohun tí Ọlọ́run bá fún ọ. Olówó sì nìwọ náà bó o ti ń gbọ́ mi. Ìbá díẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ bó o ti ń wò mí, olówó nìwọ náà. Ìbá oúnjẹ tí ń bẹ nínú ilé fún wọn náà yìí, olóore nìwọ náà tó yẹ kó o mú bẹ́ẹ̀ kó o bùn ẹlòmíì, káwọn náà ó lè jẹ nínú oore tọ́lọ́run ṣe fún ọ, káwọn náà ó lè dúpẹ́ nínú oore tọ́lọ́run bá ṣe fún ọ. Nínú iṣẹ́ olóore, tẹkidimu dawa, ìra ewé àbáwọn oògùn ìwòsàn.
Ìwà lọ pín in fáwọn tára wọn ò yá àbáwọn tí ń bẹnu bùkátà. Ó lọ sí fàmásì, ó wá ra aspirin àbí ó ra àwọn oògùn oríṣiríṣi, àwọn oògùn fọ́rí, àwọn oògùn ara dúdùn, àwọn oògùn inú rírun. Ó wá gbé ọlọ́ka fún àwọn èèyàn. Ó gbé fún wọn níléèwé, ó gbé fún wọn nílé kéwú, àbó gbé lọ sílé dòtó, àbó lọ sílé dòtó kan tó sọ fún kọ́dà gbogbo ẹni bá ti wá àwọn oògùn tí wọ́n fẹ́ rà, ẹ máa ta fún wọn, mo gbé iye báyìí ńlẹ̀. Iṣẹ́ olóore nífà. Nítorí gbogbo iṣẹ́ yẹn tó o fẹ́ ṣe, ìwọ náà ò retí ẹ̀san lọ́dọ̀ ẹnìkan ju ọ̀dọ̀ Ọlọ́run lọ. Ìwọ nìkan lè ṣe, ẹ sì lè pa ọ́ pọ̀ ní jàmá kẹ́ ẹ ṣe. Oṣù December la sì wọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ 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 nísìn, wọ́n gbà wípé December yìí nìkan lèyàn ń ṣiṣẹ́ olóore, gẹ́gẹ́ bí àgbọ́yé wọn pé ìparí ọdún ni, ìparí kínní ni, ọ̀dà kálukú ọmọ dáwó, kálukú ọmọ dáwó tí wọ́n fi ra nǹkan pín fáwọn èèyàn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́ ẹ rà, tẹ́ ẹ pín fáwọn èèyàn, tẹ́ ẹ pín fáwọn ọmọ, kìí ṣe ń tó ṣe wọ́n láǹfààní, kìí ṣe ń tó ṣe wọ́n láǹfààní. Tó nídìí eléyìí, gbogbo àwa tá a fẹ́ dá sí àwọn iṣẹ́ olóore, ká kíyèsí iṣẹ́ olóore tá a fẹ́ dá sí, ṣe iṣẹ́ olóore tí ó ṣe àwọn èèyàn láǹfààní ni. Ẹ wá dáwó, àmọ́ gbà tẹ́ ẹ dáwó, gbogbo ohun tá a rí pé ẹ rà tẹ́ ẹ lọ́ọ́ pín fáwọn èèyàn kò ju bí ìbọn, bí ìbọn àbí dèsẹ́ tí wọ́n máa ń tẹ̀ báyìí àbí bí bèbí. Ẹ dákun torí Ọlọ́run, ẹni tẹ́ ẹ pín fún, àǹfààní ò ní ọgbà ńbẹ, àǹfààní ò ní ọgbà ńbẹ. So ẹ má jẹ́ á fi owó fi ṣeré níbi iṣẹ́ olóore. Àwọn iṣẹ́ olóore tá a gbẹ́dọ̀ náwó sí òun rèé. Ìwọ tó o jẹ́ mùsùlùmí, fowó ṣe sàárà, ṣètọrẹ àánú bẹ́ẹ̀, fi owó ra oúnjẹ kó o pín fáwọn èèyàn, fi owó fi ra ewé àti oògùn hospital táwọn èèyàn ó lò tí wọ́n ó fi rí ìwòsàn nínú àwọn iṣẹ́ olóore nu. Tawfiri nafaqati al-ilaj lilmarda, ẹni tára rẹ̀ ọ̀yá tí ń bẹ nílé dòtó, tí ò rówó ra oògùn, tí ò rówó, tí ò rẹ́ni gba dókítà fún, tí ń bẹ nílé rẹ, tí ń bẹ nínú fámìlì rẹ, tí ń bẹ ní etí ọ̀dẹ̀dẹ̀ rẹ, lẹ́gbọ́n rẹ, lábúrò rẹ, lọ́mọ ìyá rẹ, lọ́mọ bàbá rẹ, láwọn tí wọ́n jọ bí yín, tí ò rẹ́ni ra ewé fún, tára rẹ ò sì yá, tọ́lọ́run sì kẹ́ ọ, ìbá kẹ́ díẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ lọ dá sí ti ń ṣe é. Ibi tó o lè náwó sí láti fi rójú rẹ Ọlọ́run, ọ̀kan nú ẹ̀ nìyẹn o, iṣẹ́ olóore nìyẹn o. Ṣùgbọ́n lọ́dọ̀ wa, pàtàkì jùlọ àwa Yorùbá àtàwa Ànàgó, àìdásírù nǹkan bẹ́ẹ̀. Níjọ́ tára rẹ̀ ọ̀yá tó ń bẹ ní dùbúlẹ̀ àárẹ̀ wọn, tá a nídìí ká gba dókítọ̀, tá a nídìí ká náwó hospital, tá a nídìí ká ra oògùn, tá a nídìí ká gbé kó ń lé lọ sọ́spítù àbí ká gbé kó ń lé lọ sọ́spítù tó ti háì tó tún lọ sókè jù bẹ́ẹ̀ lọ, ẹ ní rẹ́ nìkan tí ó dáhùn. Ẹ gbọ́ kí wọ́n túfọ̀ wípé lágbájá sì ti kú o, lẹ́wàá rí ní kálukú ọmọ ru mọ́tò dé, ní kálukú ọmọ dé, kí lẹ fẹ́ ká ṣe? Owó màlúù rèé, owó ẹran rèé, owó epo rèé, owó ẹja rèé, àà owó tá à ń béèrè láti ijọ́ yìí, gbogbo òwe ogun lọ́wọ́ alẹ́ tá a ríra yìí tí bàbá fi kú. Ẹ dákun, tá a bá wà ń pẹran, tá à ń pa màlúù, ṣeṣẹ́ olóore nu àbá ń ṣe nǹkan míì? Nǹkan míì là ń ṣe, ẹja sòótọ́. Iṣẹ́ olóore, nínú iṣẹ́ olóore òun náà ni wípé ká yọ owó ká fi ṣètọ́jú ẹni tára rẹ̀ ò yá. Eléyìí tá à ń ṣe yìí, àfi ń retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ni o. Ẹlẹ́kejì, at-tatawwu' li musa'adati al-akharin bil-juhud wal-khibrat. Nínú iṣẹ́ olóore òun náà ni wípé ká ran àwọn ènìyàn lọ́wọ́ nídìí iṣẹ́ wọn pẹ̀lú ìgbìyànjú táwa náà bá ní, àtọgbọ́n wa àti òye wa àti experience tá a ní nínú tí wọ́n ń ṣe. Ọ̀dà ẹnìkan dáléwé ńlẹ̀, àbọ̀ dálé kí ńlẹ̀, àwa rí i pé bí kinní ṣe ń lọ yìí kò fẹ́ jókòó dáadáa, a lè fi ara wa fi bá dá sí. Ọ̀yà, ẹja tún ṣe báyìí, ẹja tún ṣe báyìí, ẹja tún ṣe báyìí. Ẹ lọ lo làákàyè tí mo fún yìí, ẹ lọ lo làákàyè yẹn wò káwọn ohun tí ó tún fún wa. Bí wọ́n bá ti lò, tó bá ti lè wọ́ọ̀kì báyìí, ìwọ náà ṣiṣẹ́ olóore nù, nítorí pé o fi ọpọlọ rẹ àti gbìyànjú rẹ o fi dá sí nǹkan tó wá di dáadáa. Ìwọ náà lẹ́san tó ọmọ gbà lórí ẹ̀ títí tẹ́lẹ̀kìyàmọ́ Ọlọ́run fi dé. Gbogbo eléyìí, àwọn ọ̀nà tá à ń gbà Tá a fi ń ṣiṣẹ́ olóore òun là ń kà yìí o. Má wá sí nínú ẹni tí ó máa wá fi ìgbìyànjú ẹ̀ àti ọgbọ́n orí ẹ̀ fi wá da nǹkan àwọn èèyàn rú, fi wá ba nǹkan àwọn èèyàn jẹ́. Jẹ́ni tí ó máa fi ìgbìyànjú ẹ̀ àti ọgbọ́n orí ẹ̀ fi bá àwọn èèyàn tún ìgbésí ayé wọn ṣe. Bọ́ ọ bá ṣe bẹ́ẹ̀, ìwọ náà ó gbà ládàá, ó sì ti ń bẹ nínú ẹni tó ṣiṣẹ́ olóore nù. Ìyẹn tó orí tó fẹ́ wó, ìyẹn tó orí tó fẹ́ bàjẹ́, tó wá gbìyànjú láti pé kó dúró dáadáa, tó fi ṣàtúnṣe rẹ̀, ìwọ náà ti ṣiṣẹ́ olóore nù, ó ti ṣiṣẹ́ olóore nù. Bákan náà, kafalatil aitam wal aramil, nínú iṣẹ́ olóore tá a gbẹ́dọ̀ tún ṣe, tá a lè ṣe, tá a lè náwó sí, òun náà lọ́mọ òrukàn. Ọ̀rọ̀ ọmọ òrukàn sì lágbára púpọ̀. Hadisi sọ̀rọ̀ nípa rẹ̀ tí ò lóǹkà, Alukuraani sọ̀rọ̀ nípa rẹ̀ tí ò lóǹkà. Ta lẹni tá a pè lọ́mọ òrukàn? Òun ni ọmọ tí ètí ìdàgbà tí bàbá rẹ̀ fi kú. Kò tí ì dàgbà, kò tí ì lè dá nǹkan kan ṣe tí bàbá rẹ̀ fi kú. Àwọn tá à ń pè lọ́mọ òrukàn nù. Ẹ rí i wípé tíyàwó bá ń bẹ lóyún tọkọ rẹ̀ bá kú, ìṣòro ńlá ni. Táwọn ọmọ bá kéré tọkọ rẹ̀ bá kú, ìṣòro ńlá ni. So ẹrù èèyàn kan ó di méjì, ó di mẹ́ta, kò séyìí tó wúwo fọlọ́run bẹ̀ láti gbé o. Ṣùgbọ́n ìṣòro ọkọ̀ọ̀kọ̀ wọnú gbogbo sísítẹ́ẹ̀mù ẹ̀. Tó bá ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, obìnrin tí a bá mọ̀ bẹ́ẹ̀, tá a mọ̀ pé bàbá ọkọ rẹ̀ ti kú, àwọn ọmọ tí ètí ìdàgbà ń bẹ lọ́dọ̀ rẹ̀, àtìlẹ́yìn àtìkún lọ́wọ́ tá a bá lè ṣe, àfi ká kún wọn lọ́wọ́ níbi ìtọ́jú àwọn ọmọ yìí, níbi àtìlẹ́yìn wọn, ibi ara ibi tá a lè náwó sí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run kẹ́ láwùjọ tiwa, àwọn tá à ń kà yí wọn ṣe, àfi kí wọ́n lọ náwó ọtí, kí wọ́n lọ náwó patí, kí wọ́n máa gbá àwọn eléré káàkiri pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ owó, tó sì já sí pé ibi tẹ́ a lè ná owó tí ń bẹ lọ́wọ́ wa sí òun là ń kà yìí. Ẹ jẹ́ á náwó wa sẹ́nu iṣẹ́ Ọlọ́run o, nítorí níná owó wa sẹ́nu iṣẹ́ Ọlọ́run ni ó lè jẹ́ ká jèrè owó yẹn gan láyé, ká tún jèrè owó yẹn gan lálùkìyàmà. Kàfálẹ́tì aitam, ká tọ́jú àwọn ọmọ òrukàn, ká wò nílẹ̀ Lárúbáwá lọ́tún lósì làǹfààní ń wá ni wọ́n wá ń kó àwọn ọmọ òrukàn jọ láti máa tọ́jú wọn. Àwọn kan ló ná owó tiwọn síbẹ̀. So àwọn aràn kan sì ń bẹ lọ́dọ̀ wa tó já sí pé Ọlọ́run ti ṣamọ̀nà tiwọn náà níbi ọ̀pọ̀lọpọ̀ náwó báyìí. Lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn Haúsá, wọ́n ti gbọ́ àgbọ́yé ẹ̀sìn yìí dáadáa tó já sí pé gbogbo ìnáwó yẹn kò ró wọn lójúmọ́. Ṣùgbọ́n lọ́dọ̀ àwa tá a jẹ́ Yorùbá ànàgó, ìnáwó sójú ọ̀nà iṣẹ́ rere tọlọ́run á ó ti ní wá lára pọ̀ jù, ó ní wá lára pọ̀, ó ní wá lára pọ̀, ó ní wá lára pọ̀. Òun ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí ó ti rátúnṣe. Àwọn Lárúbáwá lọ́kọ́ ọ, àwọn náà ni ó sì máa wá bá wa kùn ún, àwọn náà ni ó máa wá bá wa túnṣe. Ṣáwọn náà ní kí wọ́n tún wá bá wa faná sí, àwọn náà ní kí wọ́n tún máa bá wa sanwó omi níparí oṣù, àwọn náà ní kí wọ́n máa bá wa kunú rẹ̀, àwọn náà ní kí wọ́n máa bá wa fọ tọ́ílẹ̀tì. Kódà báyìí. Ẹ jẹ́ káwa náà ká ṣiṣẹ́ olóore, káwa náà dá ṣiṣẹ́ olóore. Bá a bá tọ́jú àwọn ọmọ òrukàn, àwọn ìyá wọn náà tí wọ́n bí wọn táwọn ọkọ wọn ti kú, tí ò sẹ́nìkan wájú kò sẹ́nìkan lẹ́yìn àfọlọ́hun, ìkúnlọ́wọ́ tá a bá lè ṣe, ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká ṣe. Ẹ má jẹ́ àwòrán wọn títí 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 kí nǹkan ó tún fi bàjẹ́ síwájú. Da'mu tulabul fuqara limuwasalati dirasatihim. Nínú iṣẹ́ olóore tá a tún lè lọ kówó lé lórí, òun náà ni pé ká lọ ṣe àtìlẹ́yìn fáwọn ọmọ tí ń kéwú, tí wọn ò rówó sanwó lé kéwú, tí wọn ò rówó ra tírà, tí wọn ò rẹ́ni sanwó lé kéwú fún wọn. Ká lọ gbé àtìlẹ́yìn lọ síbẹ̀, ká fi lọ wọ́jú rí Ọlọ́run. Àwọn olówó tiwa lórí wọn ìdásí gbogbo iṣẹ́ olóore yìí, nǹkan míì ni wọ́n rán, nǹkan míì ni wọ́n rán. Ẹ jẹ́ àyípadà ńbẹ̀. Iṣẹ́ olóore pọ̀ dáadáa, wa lè kà tán o.
À ń sọ díẹ̀ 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 ń bẹ fúnra wa ní o. Ìlọ́ kún àwọn ọmọ kéwú lọ́wọ́, ìra tírà fún wọn, ìbá wọn sanwó ìdánwò lé kéwú, ìlọ́kúnlé kéwú gan lọ́wọ́ láti ṣàtìlẹ́yìn fáwọn olùkọ́. Ẹ wọ ọ̀dọ̀ wa, táwọn àfáà bá tún ṣe wàhálà títí tí wọ́n bá tún ṣe wòlímọ̀ ẹyọ kan, ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò tún ní sanwó láti fi ṣàtìlẹ́yìn fúnlé kéwú. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ alága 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 alága, owó tó tẹ́lómi fẹ́ gbà nílé ó ti pọ̀ lójú ẹ̀ jẹ́yí tí ó lọ fún wọn lọ́hùn lọ, tó sì já sí pé èyí tó ń lọ fún wọn lọ́hùn, ìwọ náà fi ń ṣiṣẹ́ sínú àkáǹtì níwájú Ọlọ́run ni. توفير الخدمات والاحتياجات الأساسية للمتضررين من الحروب والكوارث. Bákan náà, nínú àwọn iṣẹ́ olóore tá a tún lè ṣe, ká gbìyànjú àti ṣàtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ fún gbogbo àwọn ẹni tí ìnira bá dé bá. Nǹkan wọn bàjẹ́ ni, nǹkan wọn dàrú ni, iná jó wọn ni, omi lọ́wọ́ lù lọ́pa gbogbo nǹkan wọn rẹ́ ni. Bí ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ní Valais lọ́dọọdún, àbáwọn tí wọ́n ń ṣiṣẹ́ oko tí iná jó gbogbo oko wọn, tí ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣẹlẹ̀ láwọn àdúgbò wa lọ́nà òkè ọya lọ́hùn. Ká ṣàtìlẹ́yìn fún wọn, ká kún wọn lọ́wọ́. Tó bá ti délẹ̀ lọ́dọ̀ àwa, àwa ìrẹ́ nìkan, ọ̀pọ̀ àwọn kiriyó, àwọn ni wọ́n wá, ni wọ́n wá ń gbaṣẹ́ yẹn ṣe máwa mùsùlùmí lọ́wọ́. Wọ́n ti gba bẹ̀ fi kó ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí lọ. Ọ̀pọ̀lọpọ̀ àfà mi lọ jáde láyé, ìgbà tí wọn látìlẹ́yìn ọmọ òrukàn, àwọn oníṣọ́ọ̀ṣì ló wá gbọmọ lọ́wọ́ wọn, wọ́n sì gbé lọ. Ọ̀dà kí ni ó ṣe kẹ́yìn? Ó ti dọ̀gá pásítọ̀, ó ti dọ̀gá wòlíì, ó ti dọ̀gá ṣọ́ọ̀ṣì. Bí ṣòro bá dé láwọn àdúgbò àdúgbò àdúgbò, àwọn mùsùlùmí ò rátìlẹ́yìn kan, wọn ò róníṣẹ́ oore kan, gbogbo wọn wà sá lọ sí ọ̀dọ̀ àwọn ẹni tí wọ́n rí pé iṣẹ́ oore ń bẹ lọ́dọ̀ wọn, tó jẹ́ àwọn ẹlẹ́sìn kejì. Wọ́n wà tẹ́wọ́, wọ́n wà gbá gbogbo wọn, wọ́n sọ gbogbo wọn dọmọ ọjọ́ wọn. Ó parí, wọ́n lọ mọ́ wa lọ́wọ́. Tó ẹ̀yin mùsùlùmí, iṣẹ́ olóore pọ̀ o. Ẹ jẹ́ á gbìyànjú ká yíra padà. Lójoojúmọ́ tí òòrùn bá ti yọ, tí ó bá fi wọ̀, bíra rẹ léèrè wípé iṣẹ́ olóore wo ló ṣe lónìí tó lọ bá ẹ̀san rẹ̀ níwájú Ọlọ́run. Tó o bá ṣiṣẹ́ olóore, Olúwa rẹ̀ ò sí nínú ayé o. Lójoojúmọ́ la gbọ́dọ̀ máa ṣiṣẹ́ olóore ká ba lè bá ẹ̀san ní sàárè, ká sì bá ẹ̀san níwájú Ọlọ́run. Ẹ máa tẹ̀lé wa ká lọ. Subhanallah wa bihamdihi, subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A dúpẹ́ fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí àlàyé tí a ń ṣe bọ̀ wá, kí ni tí ń jẹ́ṣẹ́ olóore, a ti sọ àlàyé ń pa ẹ̀. Àwọn ìran iṣẹ́ olóore, a ti sọ àlàyé ń pa ẹ̀. Ọ̀dà, kí ni ń tó fà á tá a gbẹ́dọ̀ fi ṣiṣẹ́ olóore? Kí ni àwọn èrò tó dáa tí ń bẹ lára ìṣiṣẹ́ olóore? Nítorí tá a bá ń ṣiṣẹ́ olóore yìí, yóò jẹ́ kí takafulul mujtama, yóò jẹ́ kí ìbáṣepọ̀ kó wà láàrin wa láwùjọ tá a bá wà. Tó lówó bá ń ṣàtìlẹ́yìn fẹ́ni tí ò ní, tẹ́ni tó yó tó tún ṣẹ́kù tí bá ń ṣàtìlẹ́yìn fẹ́ni tébi ń pa, ẹ rí i pé irú àwùjọ bẹ́ẹ̀ ìbáṣepọ̀ yóò máa wà. Àmẹ́ni tó ní tó ṣẹ́kù lọ́wọ́ ẹ̀ kò ṣiṣẹ́ olóore lára àwọn ẹni tí ò sí lọ́dọ̀ wọn, àwùjọ yẹn ò lè rọrùn. Nínú iṣẹ́ olóore tá a bá ń ṣe, akúnilọ́wọ́ níbi máa gbé ìṣòro kó fún ẹnì kọ̀ọ̀kan. Ẹni tẹ́bi ń pa tó rẹ́ni fún lóúnjẹ, ẹni tára rẹ̀ ò yá tó rẹ́ni ra ewé fún.
Ẹni tọkọ rẹ̀ kú tó rẹ́ni gba ọmọ lọ́dọ̀ ẹ̀ láti bá tọ́jú ẹ̀, láti bá gbọ́ bùkátà orí ẹ̀ lójú ọ̀nà tọlọ́hun àti ti ṣẹ̀ríà àti ti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí í ṣe àwọn èyí tá à ń bá pàdé lónìí, tí ó jà sí pé ọmọ mùsùlùmí ni, ṣùgbọ́n nígbà tí ṣòro dé, kò rátìlẹ́yìn kan, kò ríran lọ́wọ́ kan, kò ríṣẹ́ olóore kan látọ̀dọ̀ àwa tá a jẹ́ lẹ́sìn ẹ̀, tí àwọn ẹlẹ́sìn kejì tí wọ́n fi wá já àgbà lọ, ọ̀tá ọbọ̀mọ́ wa lọ́wọ́ nù. Tá a bá sì ti ń ṣiṣẹ́ olóore, tí iṣẹ́ olóore bá pọ̀ láwùjọ kan, àwùjọ náà máa ń dàgbà sókè ni. Àwùjọ tí iṣẹ́ olóore bá pọ̀, ìmọ̀ ń dàgbà sókè ni, nítorí pé tí wọ́n bá ti ń kúnra wọn lọ́wọ́, wọ́n ó lè jọ máa ṣe. Tí wọ́n bá ti ń kúnra wọn lọ́wọ́, wọ́n ó lè máa ríra wọn, wọ́n ó sì máa bára wọn sọ̀rọ̀, wọ́n ó sì máa jọ gbàmàrà. So èyẹn ni ó wà jẹ́ kí wọ́n jọ máa ronú sọ àṣàyè kan náà, bí wọ́n jọ máa ronú báwo ni ó ṣe dàgbà sójú kan náà. Àmọ́ nígbà tí wọn ò bá ranra wọn lọ́wọ́ nínú àwùjọ kan, àwùjọ yẹn ò lè ṣe kí ni o, àwùjọ yẹn ò lè dàgbà, kò lè dàgbà sókè láyé, kò lè ní ìtẹ̀síwájú. Nínú ìṣiṣẹ́ olóore, bá a bá ń ṣiṣẹ́ olóore, á jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan kó ráàyè jòkó nínú fámìlì rẹ̀. Bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan bá ti wá ráàyè jòkó nínú fámìlì rẹ̀, yóò jẹ́ kí fámìlì gangan kó lè gbègbè sí ayé rọrùn nínú àwùjọ. Nítorí ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ o. Ẹnì kọ̀ọ̀kan ni ó rọrùn fún ni ó fi ráàyè jòkó nínú fámìlì rẹ̀. Bẹ́ẹ̀ni kálukú bá ti wá jòkó nínú fámìlì rẹ̀ lérí ìrọ̀rùn tóun náà bá ní, ẹ̀rí pé àwùjọ yẹn yóò ṣe kí ni, àwùjọ yẹn yóò jòkó dáadáa. Kọ́lọ́wọ́n ọba tí máa ń ṣe ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn kó ṣe ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn fẹ́nì kọ̀ọ̀kan tiwa náà, ká lè bá a lè kúnra wa lọ́wọ́ táwùjọ wa ó fi dàgbàsókè dáadáa. Ẹ̀rí tá a bá ń ṣiṣẹ́ olóore, á jẹ́ kí ìbáṣepọ̀ kó wà dáadáa. Ìwọ náà bó o ti ń gbọ́ wá yìí nísìn, gbogbo ẹni tó o mà tó ṣe ọ́ lóore nínú ìṣòro, bí bá ń bẹ níwájú ẹ, bí ò sí níwájú ẹ, ó máa ṣàdúrà fún, ó sì máa rántí rẹ̀. Bẹ́ẹ̀ ni. So ìbáṣepọ̀ dáadáa yóò sì máa bẹ láàrin ra yín síra yín, yàtọ̀ sáwọn ọ̀pọ̀lọpọ̀ míì tí ọ̀dà tá à ń bá pàdé lásìkò yìí, tó já sí pé gbogbo ẹni tó o ṣoore fún, aburú ló fẹ́ fi san fún ọ gbọ̀nà kan àbí kejì. Ṣùgbọ́n gbogbo ẹni tó o bá ṣoore fún tó bá fẹ́ faburú san, ọba tó noore tó sì ní aburú, ọmọ ntọ́tọ́ sẹ́ni kọ̀ọ̀kan tí ó sì ṣe, tí ó sì fún kó wá ní ẹ̀tọ́ rẹ̀, kò ní gbẹ̀bí fáláre, kò sì ní gbáre fẹ́lẹ́bí. Bẹ́ẹ̀ lọ́rọ̀ Ọlọ́run rí. Bá a bá ti wá ń kúnra ni lọ́wọ́ níbi iṣẹ́ olóore, á jẹ́ kí ìdàgbàsókè kó wọnú àwùjọ wa, á sì jẹ́ kí ìdàgbàsókè kó bá gbogbo ohun tí a bá ń ṣe. Ìmáa wá ṣiṣẹ́ olóore yìí, òun là kọ́kọ́ ohun tó lè múni rójú Ọlọ́run. À á ṣiṣẹ́ olóore láti lè fi rójú rí Ọlọ́run ni. Báwo la fẹ́ rójú rí Ọlọ́run gbà? Á gba ẹ̀san rẹ̀, á sì jèrè àlìjánà, á dẹni àlìjánà níbi ìṣiṣẹ́ olóore. Lọ́lọ́wọ́ bàbá alẹ́kẹ́ ọlá ṣe sọ nínú Al-Qur'an, ba'da a'udhu billahi minash shaytanir rajim, bismillahir Rahmanir rahim. La khayra fi kathirin min najwahum illa man amara bi sadaqatin aw ma'rufin aw islahin bayna an-nas wa man yaf'al dhalika ibtigha'a mardatillah fasawfa nutihi ajran 'azima. Ọlọ́wọ́ bàbá àlékè ọlọ́wọ́ jẹ́ ó yé wa o wípé àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ, tẹ́ ń sọ, tẹ́ ń bára yín sọ yìí, kò séyìí tó wúlò ń bẹ o. Èyí tó dáa ń bẹ tá a bùkátà, òun lèyí tẹ́ ẹ fi para yín láṣẹ láti ṣe dáadáa, láti ṣe sàrà, àbí tá a fẹ́ lóore láti ṣe, àbí láti lọ rèé ṣe àtúnṣe láàrin àwọn èèyàn. Àwọn iṣẹ́ olóore lọ́lọ́run kà yìí. Illa man amara bi sadaqatin, tọ́pa ní láṣẹ láti ṣe dáadáa, láti ṣe sàrà, aw ma'rufin, àbí láti hùwà rere, láti ṣe ń tọ́ dáa nínú tọ́lọ́wọ́n ọba fẹ́, aw islahin bayna nas, Àbí láti lọ ṣe àtúnṣe láàrin àwọn èèyàn. Ó já sí pé ẹni tá a bá rí tó sọ fọ́mọlàkejì rẹ̀ wípé o ṣe sàárà nínú tọ́lọ́hun ṣe fún ọ, a ṣe dáadáa, a ṣàtúnṣe láàrin lágbájá àti lágbájá, a wa man yaf'al dhalika ibtigha'a mardatillah, gbogbo ẹni tó bá wá ṣe bẹ́ẹ̀ tí wọ́n sọ fún tó sì ṣe lẹ́ni tó fi wá ojú rẹ̀ Ọlọ́run, fasawfa yutihi ajran azima, fasawfa nutihi ajran azima. Àwọn Ọlọ́run ọba á sì sanrú ẹni tó bá ṣe yẹn, á san ní ẹ̀san tó tóbi tó pọ̀ dáadáa. Ó já sí pé ká ṣiṣẹ́ olóore àfi wojú rẹ̀ Ọlọ́run ni. Ta ni ó wá wojú rẹ̀ Ọlọ́run nínú wa? Ṣiṣẹ́ olóore pẹ̀lú ìwà ojú rẹ̀ Ọlọ́run. Bákan náà, àwọn ahdaf al-amal al-khairi, àwọn tí máa ń jẹ́ ká mọ̀ wípé ó yẹ ká ṣiṣẹ́ olóore. Tá a bá ń ṣiṣẹ́ olóore, àwọn tá a mọ̀ wípé a lè rí ń bẹ̀. Taf'il mabda ta'awun ala al-birri wat-taqwa, wa ta'awanu ala al-birri wat-taqwa wa la ta'awanu ala al-ithmi wal-'udwan wattaqullaha inna Allaha shadidul iqab. Bá a bá ń ṣiṣẹ́ olóore tí bá ń pọ̀, yóò máa jẹ́ ìkúnra ẹni lọ́wọ́ lórí dáadáa. Ara rẹ̀ ọ̀yá ọgbọ́n bẹ́ẹ̀, ó fowó ránṣẹ́ sí i, ó ra ewé lọ fún, ó lọ ṣàbẹ̀wò ẹ̀, ó tún sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu, iṣẹ́ olóore ló ṣe. Bákan náà, nínú iṣẹ́ olóore, alistifada min taqati shabab àbí min taqati shaba, nígbà téèyàn ń bẹ lọ́dọ̀, kó ti wá fi ara ọ̀dọ́ yìí fi ṣiṣẹ́ dáadáa dáadáa kalẹ̀. Ẹ rí i pé nígbà tágbà bá dé, tógbó bá dé, tí ò bá lè ṣe nǹkan kan mọ́, àwọn iṣẹ́ tó ti fọ̀dọ́ ṣe yẹn, iṣẹ́ yẹn yóò máa wá wúlò fún òun náà gẹ́gẹ́, wọ́n máa wá jèrè ẹ̀, inú tiẹ̀ náà máa wá dùn, yóò tún máa wá dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa àgbààgbààgbà tí wọ́n kọ́ wa ń kéwú, tára rẹ̀ wọ́n sí lé báyìí nísìn, tí wọ́n bá pàdé wa, àwọn náà dúpẹ́ fọ́lọ́run pé ah, nígbà ọ̀dọ́, àwọn iṣẹ́ olóore táwọn ṣe nígbà ọ̀dọ́ yìí, ládàá rẹ̀ sì ti ń bẹ fún wọn lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ìdá tó ń ṣe nínú iṣẹ́ Ọlọ́run nísìn, wọ́n tún lẹ́sàn-án bẹ̀ tí wọ́n tún ń gbà, wọ́n ó sì máa gbà lọ bẹ́ẹ̀ títí lọ di gbangba kìyàmà, títí lọ di gbà tọ́lọ́run ó fi ṣe ìdájọ́. Kí Ọlọ́run ọba aláàánú kó bá ní ṣe àlékún ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún gbogbo àwọn àfáà wa, ní àwọn àfáà wa tí wọ́n ṣe dáadáa púpọ̀ fún wa lórí àwọn iṣẹ́ yìí. Iṣẹ́ olóore, àwọn tí ń múni ṣiṣẹ́ olóore, àwọn la kà lọ yìí. Ẹ wá rí o, ká wá ṣiṣẹ́ olóore yìí, ó ń bá wọn ìṣòro kan pàdé lásìkò tá a wà yìí. Òun ni àwọn mashakil wa tahaddiyatil amal al-khairi. Ká ṣiṣẹ́ olóore, àwọn ìṣòro kan dojúkọ, àwọn wàhálà kan wà ń bẹ̀ téèyàn máa bá pàdé, àwọn ìnira kan wà ń bẹ̀ tí máa yọjú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó bá ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí lọ́nà àbáyọ? Àti pé kí làwọn ìṣòro yìí? Àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni qillatu tamwil lil a'mal al-khairiyya. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ olóore kò rẹ́ni tó fẹ́ ṣàtìlẹ́yìn ṣíṣe rẹ̀. Iṣẹ́ olóore, ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí nìsín, ó ti ń jò, ó ti bàjẹ́, ó ti fẹ́ wó. Ààrẹ nìkan tó fẹ́ ṣiṣẹ́ olóore lára ẹ̀, ààrẹ nìkan tó fẹ́ ṣàtìlẹ́yìn lára ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilé kéwú nìsín, àwọn ọmọ kéwú ń bẹ, kò sáfà, àwọn àfa ń bẹ, kò sálátìlẹ́yìn, kò sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ olóore lára wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn sílé kéwú, òmí ò ní tíra, òmí ò rí tíra gbà, ta ló fẹ́ ṣiṣẹ́ olóore lára wọn? Kò sí. So ìyìn tá a lè fi ṣiṣẹ́ olóore yẹn tí ń bẹ́lẹ̀ ò tó nǹkan, àwọn tá a fẹ́ ṣiṣẹ́ olóore lára wọn, wọ́n ti pọ̀ jù. Lọ́fà ló já sí pé téèyàn bá sọ gángangangangangan sàárà, àfà tí ó bá múra wọn ya agbádàmọ́ lọ́rùn àti fìlà ẹ̀, kọ́dà kò ní mẹ́ni tí ó yọ láwàní lórí ẹ̀gàn tí ó bá pín sàárà. Torí pé tó o bá ti ṣe iṣẹ́ olóore, ìrànlọ́wọ́ àtìlẹ́yìn sàárà rẹ̀, àfà àwọn èèyàn wà láti Látabúlé kẹrin síbi tó wà, wọn náà mọ̀ wá bira rẹ̀ léèrè wípé mélòó la fẹ́ fún wọn? Ntí àwọn tí ń bùkátà wọ́n ti pọ̀ ju tí ń bẹ́lẹ̀ lọ. Kò sí ní tó jẹ́ orí bẹ́ẹ̀. Gbogbo àwọn tó lágbára àti lè yọ tí ń bẹ lọ́dọ̀ wọn, tí wọ́n lágbára àti lè ṣe, wọn ò fẹ́ ṣe é. Tẹ́ ẹ̀ bá ti ṣe, tẹ́ ẹ̀ ṣiṣẹ́ olóore, bẹ́ẹ̀ tọ́jú owó síbi tẹ́ ẹ̀ tọ́jú ẹ̀ sí títí títí títí, olúwa rẹ̀ ó kú, yóò sì fowó lẹ̀. Owó nìkan sì kọ́ níṣẹ́ olóore àti sọ́lẹ̀ kan o. Oúnjẹ ń bẹ lé fún ọba mú àpò ráìsì odidi odidi lọ́kọ rẹ̀ rà sínú ilé lóṣooṣù, ẹlẹ́ja nínú fìríìjì, ẹlẹ́ran bẹ̀, ẹ̀jẹ̀ míì títí ó fi ń bàjẹ́. Nínú iṣẹ́ olóore máa bù ń bẹ̀ kọ́ ọ máa fi ń ṣàánú fáwọn èèyàn. Àmọ́ ẹ má fún wọn ní kankan o, ẹ má gbé kankan fún wọn o, ẹ má ṣe sàrà fẹ́nìkan o, ẹ má ṣàtìlẹ́yìn fẹ́nìkan o, ẹ má mú kankan fẹ́nìkan o. Àà àwọn kan ni wọ́n kó o sí ọ lọ́wọ́, ọba tó kó o sí ọ lọ́wọ́ sì ń wù ọ́. Bọ́ ọba ti ń ṣe dáadáa pẹ̀lú ẹ̀, yóò mọ bùkún ni, yóò mọ lékún ni. Òkú ni kì í gbẹ, yóò mọ lékún ni. Àmọ́ tó o bá ń lọ fojú pé bàbá ti ń múnú rẹ̀ yìí yóò tán, wàhálà ni o. Nínú tí ń já wọn ìṣòro tá à ń kojú níbi iṣẹ́ olóore ni pé àwọn tó bùkátà pọ̀, but àǹfààní tí ń wá ò tó nǹkan. Tó sì já sí pé gbogbo àwùjọ wa yìí lónìí nísì, pàtàkì jùlọ àwa mùsùlùmí, ó kéré púpọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí tọ́lọ́hun kẹ́ tí wọ́n ń bẹ láwùjọ wa tí wọ́n ń dá sí iṣẹ́ olóore. Gbogbo iṣẹ́ olóore láwùjọ wa lónìí, ọ̀dọ̀ àwọn Lárúbáwá la retí ẹ̀ sí o, ọ̀dọ̀ àwọn Lárúbáwá la retí ẹ̀ sí. Bẹ́ẹ̀ bá rí mọ́ṣáláṣí 10 nísìn, 9 bẹ́ẹ̀ lẹ́rìí pé àwọn Lárúbáwá ló kọ́ ike wá gan, ẹ̀ tún rí ọwọ́ wọn lára rẹ̀. Èèyàn ló sì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ó fà sẹ́yìn. Kọ́pọ̀lọpọ̀ mùsùlùmí wọn sọ pé ìgbà tí mo níṣòro mi ò rẹ́nìkan, àwọn tí mo rí nìyẹn. Àwọn wo ló ń dárúkọ yìí? Àwọn kiriyó. Àwọn wo ló ń dárúkọ yìí? Àwọn ìran kejì, àwọn ìjọ kejì. Ọ̀tán, àwọn ni mò ń bá lọ́jọ́ tí mo níṣòro, mi ò rẹ́nìkan. Ṣùgbọ́n ṣe bó rọ́lọ́hún, bó bá ti rọ́lọ́hún, Ọlọ́run ni ó dúró tì, má dúró téèyàn. Èèyàn ò ṣe é dúró tì náà láyé tẹ́lẹ̀, nítorí bọ́ ọba dúró ti èèyàn bí ò fi ọ́ lẹ̀ níjọ́ kan, ìwọ ò fi lẹ̀. Ṣùgbọ́n bọ́ ọba dúró ti Ọlọ́run, Ọlọ́run bẹ pẹ̀lú rẹ níjọ́ tó ọba wà láyé. Tó ọba tún kò láyé, yóò mọ bójú tó ayé fún ọ, yóò sì tún mọ rí ọ níbi tó ọba dojúkọ. Ọlọ́run ẹ jẹ́ á dúró tì. Bẹ́ẹ̀ náà ni àwọn ìṣòro tíṣẹ́ olóore ń dojúkọ lásìkò yìí ni wípé àwọn àǹfààní títún wá yẹlẹ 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 lọ́wà, kò sí lójú kan, kò sì ṣe é papọ̀. Ihun tí sì ń fa eléyẹn, nǹkan méjì ni. Nǹkan àkọ́kọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni táǹfààní ń gba ọwọ́ wọn wá, wọn ò fẹ́ jọ ṣe pọ̀, wọn ò sì fẹ́ kúnra wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ mi bá rí ìdajì, tíwọ náà rí ìdajì, bá a bá papọ̀ ó dodidi nù. Ṣùgbọ́n tá a bá papọ̀ tó bá dodidi, ta ló fẹ́ jọ̀gá? Ibi tí ìjà gbé ń dénú, ibi tí wàhálà gbé ń dénú. Kálukú wá ń sáré ipò ẹ̀ àti ntọ́fẹ́ ṣẹ́kù fún bẹ́ẹ̀. Àwùjọ fi wá ń kó sínú ọ̀pọ̀lọpọ̀ ṣòro lọ títí dòní. Àwọn ẹlòmíì, iṣẹ́ olóore ni wọ́n á torí pé kò bọ́ kò gba ọwọ́ tí wọ́n wá, wọ́n á lọ dínà wípé wọn ò sì gbẹ́dọ̀ rí ṣe. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Tí wọn ò bá rí ṣe, kí ló fẹ́ gbà ń bẹ́ẹ̀? Àwọn tó fẹ́ jẹ àǹfààní ń bẹ̀ ni kó o wò ó. Àmọ́ òun ti wò yí pé báwo làwa ṣe lè wà ń bí tí wọn ò ní lè pe orúkọ tiwa, tí wọ́n wá sọ pé àwọn lágbájá ló ṣe é, táwa wà ń bì? Rárá o, ẹ má jẹ́ á gbọ́ ọ. Bí wọn ò bá gbọ́ lójú ayé rẹ̀, wọ́n gbọ́ lẹ́yìn rẹ̀, torí pé Ọlọ́run ọba ò kó láyé rẹ̀. Ìwọ lọ wá lọ fi ọwọ́ tiẹ̀ fi dí oore tí ó jẹ́ ti gbogbo ìlú, ọlọ́ọ̀ fi ìkéta àti ìbànújẹ́ pé kì í ṣèwọ ló gbé e wá, ó ní wọn ò sì gbẹdọ̀ ṣe é. Tí wọn ò bá ti ṣe, ìyá rẹ̀ wọn ni ó rẹjọ́ rẹ̀ níwájú Ọlọ́run. Wá wo iye rí tó fẹ́ rojọ́ wọn, torí wọn náà mọ iye èèyàn tí ó máa ṣàǹfààní ń bẹ̀ títí lọ di alkiyama. Kó o sì fàṣẹ sí tẹ́lẹ̀, ìwọ náà ò ṣiṣẹ́ olóore nu wọn. Gbogbo ládá táwọn tó gbé e wá wá ní, ìwọ náà máa gba ládá bẹ́ẹ̀ títí tàlkìyàmọ́ Ọlọ́run fi dé.
Ọlọ́run ọba o, ó dọwọ́ gbogbo wa, ẹjá gbìyànjú ká ṣiṣẹ́ olóore o. Gbogbo ẹni tó wà láyé tí ó bá ṣiṣẹ́ olóore, ó pàdánù ayé tó wá. Nínú àwọn ìṣòro tí ń kojú iṣẹ́ olóore lásìkò tá a wà yìí, òun ni wípé adamu takhtit bishakli jayyid litaqdimi lil amali khairi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ ṣiṣẹ́ olóore àbí tíṣẹ́ olóore ń gbọ́wọ́ wọn, tọ́lọ́wọ́n bá ń lò wọ́n ní sábàbí fún iṣẹ́ olóore, wọn ò fi ètò sí, kò létò, jákujàku jákujàku lọ́wà. Tí ò bá sì ti létò, kò ní nílọ síwájú. Ẹni tí ò yẹ kó rí, ẹni tí ò yẹ kó gbà, ẹni tí ò tọ́ sí, ẹni tí ò yẹ kí wọ́n fún, kálukú wá ń ṣe láti fẹ́ fi gba orúkọ, láti fẹ́ fi gba pò, láti fẹ́ fi ṣòṣèlú. Àwa, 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 bẹ́ẹ̀ mi bá bọ́ lára rẹ̀ ńkọ́ o, bẹ́ẹ̀ mi bá bọ́ lára rẹ̀ ńkọ́, ẹnìkan ò ní pé ìwọ mọ́, òkú ni wọ́n pè ọ́. So ọ wá fi sórí pé oore yìí oore gbogbo wa ni. Jẹ́ kó tún ọ wá jẹ́ ń bẹ̀, jẹ́ kó sì ọ wá jẹ́ ń bẹ̀, jẹ́ kó nílé ọ wá jẹ́ ń bẹ̀, jẹ́ kálejò ọ wá jẹ́ ń bẹ̀, fi ṣoore fún gbogbo wa. Yàtọ̀ sáwọn tí ọba gbénú òkùnkùn táfa aburú sí ọ, Ọlọ́run mọ bí ó ṣe máa mú wọn, bí ó sì máa yanjú ọ̀rọ̀ wọn. Bí tọ́ bá sì ti tọ́ lọ́lọ́run mọ̀ fi kó wá sí. Ká gbìyànjú ká jẹ́ kí iṣẹ́ olóore ó létò, nítorí àìlétò iṣẹ́ olóore lẹni tó ń bùkátà kẹ́nìkan ó ti fún un ní ntọ́kájú bùkátà rẹ̀, but ẹlòmíì ọ̀mà òun náà tuntun fún un ní so òun kan ṣo bùkátà ẹyọ kan, ó ti ń rí solution rẹ̀ gba ọ̀nà bíi márùn, tó sì jẹ́ sí pé àwọn tó tún wà ńlẹ̀ tó tún bùkátà tún ṣe kí ni wọ́n tún pọ̀. Kọ́lọ̀ wọn bá láàánú kó ṣàlékún oore fẹ́ni kọ̀ọ̀kan wa. Nínú àwọn ìṣòro tí ń kojú iṣẹ́ olóore púpọ̀ ni wípé àgbélàákà ìkalẹ̀ láti sí fi wò í kọ́dà tó bá dọdún 10, tó bá dogún ọdún, gbogbo àǹfààní tí ń ti òkè wá, tí ń tọ̀nà jíjìn wá láti wá bá ní dá síṣẹ́ olóore yìí, tí a ò bá wá máa ń kọ́, àgbé àwọn nǹkan tó lè mú ni dá dúró láti lè máa tẹ̀síwájú níṣẹ́ olóore, àgbékalẹ̀ sílùú wa, àgbékalẹ̀ sáàyè wa, àgbékalẹ̀ síbi tá à ń gbé. Ọjà sí pé àǹfààní tí ń tòkè wá, ńjọ́ tó bá ti dúró báyìí, ọ̀tán, gbogbo èèyàn ó sì pa ọmọ rà lẹ́ẹ̀kan náà, ìṣòro ó tún bẹ̀rẹ̀. Ẹni tí ń fúnni lánàá, òun náà tún wá dẹni tá a tún máa wá báwo láṣẹ tún fún òun náà. Gbogbo eléyìí ń tá a gbọ́dọ̀ fi ètò sí nínú iṣẹ́ olóore òun náà nìyẹn o. Èèyàn ni ó sì máa jẹ́ kí iṣẹ́ olóore máa ní ìtẹ̀síwájú. Kódà ẹni tí ń ṣiṣẹ́ olóore bọ́ bá kú tó bá kò ń bẹ̀, àwọn ẹlòmíràn máa gbapò, wọ́n sì máa tẹ̀síwájú nínú iṣẹ́ ẹ̀ lópin ìgbà tó já sí pé ìyìn tí wọ́n fi lè máa ṣiṣẹ́ olóore yìí ti ṣe kí ni o, ó ti wà ńlẹ̀, ó ti tólẹ̀, ó ti pọ̀, ó ń pọ̀ sí, ó ń lékún sí, bẹ́ẹ̀ ni ìtẹ̀síwájú ọ̀mà àbá. Ọlọ́run ọba láàánú kọ́ba ni kó bò wá ní àṣírí àtagbára láti lè fi gbé gbogbo àwọn ìṣòro tí ń dojú kọ iṣẹ́ olóore yìí kò ńlẹ̀. Bákan náà, a sì máa rí wípé la yujad istidamati lil a'mal al-khayriyya fi dhilli in'idam at-takhtit al-istrategi. Àwọn ọ̀nà tá a lè gbà tíṣẹ́ olóore tẹ́mi rẹ̀ ó fi gùn ju àwa tá à ń ṣiṣẹ́ náà gan lọ, ọ̀pọ̀lọpọ̀ ọ̀la ọ̀nà yẹn kalẹ̀. Lọ́fà ló já sí pé ẹni tí ń ṣiṣẹ́ olóore ńjọ́ tó bá ti kú lẹ́ẹ̀kan náà báyìí, gbogbo oore tí ń ṣe fáwọn èèyàn yẹn láàrin ọ̀sẹ̀ kan, oṣù kan, gbogbo oore yẹn ó sì dúró, torí kò sẹ́nìkan dúró nínú àwọn fámìlì rẹ̀ tó lè gbìyànjú àti máa tẹ̀síwájú níbẹ̀. Àwa kí àwọn ọmọ bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe, tó jẹ́ sí pé nínú ọ̀pọ̀lọpọ̀ dáadáa táwọn bàbá wọn ṣe nínú iṣẹ́ olóore, bàbá júwe púpọ̀ fún wọn. Àwọn ọmọ náà pàápàá tún wá túnra wọn bí, wọ́n tún wá gbésẹ̀ lé ọ̀nà náà, làwọn náà tún wá ń ṣiṣẹ́ olóore ń lọ yìí. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ láṣepẹ́, káwa náà ó sì láṣepẹ́ lórí èyí tá wa, kí gbogbo wa náà láṣepẹ́ lórí iṣẹ́ dáadáa tí à ń ṣe lọ. Kọ́lọ́wọ́n ọba láàánú kó sì dákun kó gbà ní ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́wọ́n bàbá àlékè ọlá ó jẹ́ òye wa nínú Al-Qur'an pé iṣẹ́ olóore o, ń tá a gbẹ́dọ̀ ṣe ni ló fi ń sọ fún wa nínú súrà yìí pé Wa yut'imuna at-ta'ama ala hubbihi miskinan wa yatiman wa asira. Innama nut'imukum liwajhi llah la nuridu minkum jaza'an wala shukura. Nut'imukum liwajhi llah, gbogbo jíjẹ múmu tá à ń ṣe fún yín nítorí Ọlọ́run ni o. La nuridu minkum jaza'an wala shukura. Kọ́dà àfẹ́kẹ́ tẹ̀ kí wa gẹ́, àfẹ́kẹ́ sọ wípé ẹ ṣe, ẹ̀yin ẹ ságbà, àwa náà ṣe fún yín nítorí tọ́lọ́run ni. Ṣerú ẹ̀ túkù lónìí? Ẹni bá bu ọ lápò 10 lónìí ní sọ́bàdọ̀lá tó ọba lè dúpẹ́ oore, kó o tún ra nǹkan alápò 2 nínú àpò 10 yẹn, kó o tún fi ránṣẹ́ sílé, wọn ò ní fún ọ ní mímọ́. Ẹ má jẹ́ àṣe bẹ́ẹ̀ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ àṣe bẹ́ẹ̀. Iṣẹ́ olóore ká gbìyànjú ká ṣe dáadáa. Gbogbo àwọn ìṣòro tí sì ń dojúkọ iṣẹ́ olóore láti kà yìí, kí kálukú ó gbìyànjú bí ó ṣe ṣàtúnṣe ẹ̀. Ọba tí máa kọ́ ni máa ṣe, yọ kọ́ ni máa ṣe o. Bákan náà ni Ọlọ́run bàbá àlékè ọlá tó jẹ́ òye wa nínú Al-Qur'an. Gbogbo eléyìí ń jẹ́ ká mọ pàtàkì iṣẹ́ olóore nínú Al-Qur'an nínú. Lọ́lọ́run tó sọ fún wa pé la yanhakumullah anil ladhina lam yuqatilukum fid-din wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an pé o, gbogbo àwọn tí ò dojú ìjà kọ yín o, sọ bẹ́ẹ̀ fún àwọn sàábé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwọn tí ò dojú ìjà kọ yín ní Mẹ́kà, tí wọn ò sì lé yín jáde kó nílé yín, ẹ má ọ̀nà wọn, ẹ má dá wọn dúró níbi oore tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ ṣoore fáwọn náà. Ọjà sí pé ẹni tí ó já sí pé kò dúró dúró kó bàjẹ́ fún ọ, ṣoore fún. Ẹni sì dúró dúró pé kó bàjẹ́ fún ọ náà, báyìí bá ti gbà ọ nínú oore tí ń bẹ lọ́dọ̀ rẹ, ṣe fóun náà. Ṣùgbọ́n kọ́kọ́ lọ́ọ́ rè ṣe fẹ́ni tó rí wípé eléyìí ìdúró dáadáa lóní, lọ́ọ́ ṣe dáadáa fún. Bó bá ti ṣe tiẹ̀ tán, ìgbà náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ ṣe ẹni tó yẹ sí pé ẹ̀mí rẹ̀ ọ̀dà sí gbogbo iṣẹ́ oore Ọlọ́run. Tó lọ́lọ́run ṣe sọ fún Al-Qur'ani pé ibẹ̀ yẹn, ẹ̀kọ́ tá à ń mú bẹ̀ náà ni wípé ẹ̀dá gbọ́dọ̀ ṣiṣẹ́ olóore. Ọlọ́run pani láṣẹ bẹ́ẹ̀ ní Al-Qur'an wípé àwọn Ọlọ́run ọba o, a kọ̀ fún yín o, la yanhakumullah, a kọ̀ fún yín, anil ladhina lam yuqatilukum fid-din wa lam yukhrijukum min diyarikum an tabarruhum. Àwọn tí ò gbógun tì yín, tí wọn ò sì kó wàhálà abẹ́ ṣe fìlú lẹ̀ bá yín, tó jẹ́ sí pé àwọn náà ń bẹ nílé wọn jẹ́ ni o, wọn ò gba ẹ̀sìn yín, wọn ò sì bá yín ṣe ẹ̀sìn yín, ṣùgbọ́n wọ́n wà ń bẹ̀ jẹ́ tí wọ́n Ọlọ́run ọkọ̀ fún yín pé ká ẹ má ṣoore fún wọn. An tabarruhum, ká ẹ má ṣoore fún wọn. Wa tuqsitu ilayhim, ká ẹ ṣe dáadáa fún wọn. Inna Allaha yuhibbul muqsitin. Ọlọ́run bàbá àlékọ́lá, Ọlọ́run nífẹ̀ẹ́ sí gbogbo àwọn tí bá ń ṣe déédéé pẹ̀lú dáadáa. Nídìí eléyìí, gbogbo àwọn eléyìí, Ọlọ́run fi ń sọ fún wa wípé ká ṣe dáadáa, ká ṣiṣẹ́ olóore fẹ́ni tá a mọ̀ àtẹni tá a mọ̀. Iṣẹ́ olóore á ṣe fẹ́yàn, á sì ṣe fáwọn ẹranko. Ọ̀pọ̀lọpọ̀ àyè ní ń bẹ nínú Al-Qur'an, ní ń bẹ nínú hadisi fáwọn èèyàn tí wọ́n ṣiṣẹ́ olóore fún ẹranko, wọ́n ṣiṣẹ́ olóore fájá, wọ́n torí ẹ̀ dẹni àlìjẹ́nà. A sì rí àwọn èèyàn náà tó so ológbò mọ́lẹ̀ tí ò ṣiṣẹ́ olóore lára ẹ̀, kò fún lóúnjẹ, kò fún lómi, kò túnlẹ̀ kó máa jẹun gbàtọ́ ṣaláìsí ọdẹ ní iná. So iṣẹ́ olóore ó ṣe pàtàkì. Àsìkò tá a sì ń bá lọ yìí, iṣẹ́ olóore ó ṣe kókó, àfi ká gbìyànjú ká ṣe. Kọkùnrin ó ṣe, kóbìnrin ó ṣe, káfa ó ṣe, kọmọkéwó ó ṣe, kóníṣòwò ó ṣe, kẹ́ni tí ó ṣòwò náà ó ṣe, gbogbo oníṣẹ́ ọwọ́ káwọn náà ó ṣe, ká ṣiṣẹ́ olóore ní gbogbo ibi tí a bá wà. Gbogbo ohun tó o fẹ́ ṣe kọ́ lọ́mọ retí owó, àfi kí wọ́n fún mi lówó, àfi kí n gbowó mi, àfi kí n gbagbá, àfi kí ìwọ náà láwọn kan tó ṣe tó fi sọ pé mo ṣe léyìí, èmi náà ní tí mo fẹ́ fi gbà lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ẹ̀. Mo ṣe léyìí, èmi náà mo fi wá ojú rere kan lọ́dọ̀ Ọlọ́run. Ní tí ń jẹ́ṣẹ́ olóore ojú bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ẹnu inú iṣẹ́ olóore ni, sàárà inú iṣẹ́ olóore ni. Bọ́ bá ti ṣe tàníyàn rẹ bá dá lórí rẹ̀, ọgbẹ̀sán rẹ o. Àtàwa àtẹ̀yìn, Ọlọ́run kó gba ọwọ́ wa ṣiṣẹ́ olóore púpọ̀. Kódà nínú kéèyàn ó gbingi sílẹ̀ láyé, káwọn èèyàn ọmọ jẹ nínú èso rẹ̀, nínú iṣẹ́ olóore ni o. Kẹ́yọ ọmọ fò wábẹ̀ káwọn náà máa wá jẹ nínú iṣẹ́ olóore ni o. Iṣẹ́ olóore pọ̀ o. Ìrẹ́ ọmọ ìyá mi, ìrẹ́ mùsùlùmí, iṣẹ́ olóore pọ̀. Bóòrùn bá ti yọ, kó tó di pé yọ ọ́ wọ̀, Bíra rẹ léèrè, iṣẹ́ olóore wo ni mo ṣe ní ọjọ́ òní? Nítorí pé òun náà ni ó kù ọ́ kù tó o bá déwájú Ọlọ́run. Ayé wa, Ọlọ́run jọ́ dá o. Ọ̀run wa, Ọlọ́run jọ́ dá o. Títàn wa, Ọlọ́run jọ́ dá. Àtúbọ̀tán wa, Ọlọ́run jọ́ dá. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.